Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, Bàbá Násírì, wọ́n tún ṣe kí ni, wọ́n tún sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ lórí Ṣèyí Mákindé àti Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀jájá. Ṣé wàá rí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Wọ́n ní pé àsọtẹ́lẹ̀ ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ n fi gbogbo ẹnu bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé àti tó tún máa ṣẹlẹ̀. Wọ́n ní késekése láṣìírí o, kàsàkàsà bàbá késekése, ó sì ṣe kí ni, ó sì ń bọ̀. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Béèrè ìbéèrè ńlá kan lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé, lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀wọ́adé Akeem. Èkejì, mo wá láti fi ohùn ránṣẹ́ láti pe àkíyèsí bàbá wa Fúnṣọ́ Àkàndé àti bàbá wa Isaac Ọmọlẹ́yìn àti ìjọ Àpọ́sù ti Kristi àti gbogbo Body of Christ sí àkíyèsí kan méjì sí mẹ́ta. Kí n tó yà sí ọ̀dọ̀ bàbá wa Ṣèyí Mákindé àti àwọn ọmọ Yorùbá àti Aláàfin Ọ̀yọ́ ti Ọ̀wọ́adé Akeem bàbá wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ pe àkíyèsí bàbá wa Fúnṣọ́ Àkàndé àti ìjọ CAC sí àkíyèsí kan. Number one, ọ̀rẹ́ méjì kan wà ní ìgbà kan, ibi tí màá ti bẹ̀ nìyẹn. Àwọn ọ̀rẹ́ méjì jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ní ìlú. Ní ọjọ́ kan, wọ́n pinnu láti fi ìlú sílẹ̀. Bí wọ́n ti ń fi ìlú sílẹ̀, wọ́n pàdé bàbá kan lójú ọ̀nà. Bàbá yìí ó wọ aṣọ aláràbarà. Nígbà tí ọ̀rẹ́ ìkíní máa bojú wẹ̀ láti wo bàbá tí à ń wí yìí, ó fi ibi aṣọ dídún tó wọ̀, ó fi hàn ọ̀rẹ́ ìkíní. Nígbà tí ọ̀rẹ́ ìkejì tún fẹ́ wo bàbá tó ń lọ, ó fi ibi aṣọ pupa tó wọ̀, ó fi hàn ọ̀rẹ́ ìkejì. Nígbà táwọn ọ̀rẹ́ méjèèjì rìn déwájú díẹ̀, wọ́n wá bi ara wọn léè pé, ẹ mà rí bàbá tó wọ aṣọ dídún kọjá lẹ́gbẹ̀ẹ́ wa pẹ̀lú bó ṣe fi ọ̀ ní bàbá arígbó funfun kan náà yọ sí wọn pé kí ló dá ìjà ńlá tí ẹ̀ ń jà sílẹ̀? Ní àwọn méjèèjì kó ẹjọ́ náà wá rò. Ọ̀tún sọ wípé bàbá kan kọjá lẹ́gbẹ̀ẹ́ wa pé ó wọ aṣọ pupa. Èkejì ní bàbá kan kọjá lẹ́gbẹ̀ẹ́ wa pé ó wọ aṣọ dídún. Bí gbogbo wọn, nígbà tí bàbá arígbó tó wọ aṣọ funfun máa dá sí wọn, ó wá sọ fún wọn wípé ohun tí ọ̀tún sọ kò parọ́, ohun tí ìwọ náà sọ ọ̀rẹ́ ẹ ò parọ́. Ẹni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, bàbá tẹ́ ẹ rí tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, òun ni wọ́n ń pè ní Èṣù. Ó fi ibi pípa ẹnìkan, ó fi ibi dídún ẹnìkan, pé Èṣù ló dá wàhálà ilẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Bàbá tó wá ṣàlàyé fún wọn ní ọba àwọn ọba. Èṣù ló ni ó dá ìjà sílẹ̀. Gbogbo ẹ̀yin Body of Christ, Èṣù ti wọ àárín wa. Ẹ jẹ́ á kíyèsára. Ní èkejì, fún bàbá Fúnṣọ́ Àkàndé àti bàbá ọmọ Isaac Ọmọlẹ́yìn, ojúlówó ọmọ Ọlọ́run pọ́nbélé lẹ́yìn méjèèjì o. Ọmọ Ọlọ́run tí ò ní àbùlà, tí ò ní àmúlùmálà nìyí. Ọlọ́run yín dẹ̀ pẹ̀lú Ọlọ́run tí àwa fi ń tọ́lá rẹ̀ ń tọrọ. Nǹkan tí mo kà fẹ́ jẹ́ kí bàbá Fúnṣọ́ Àkàndé ó mọ̀, Kó má bínú. One, Ọlọ́run ò tí ì dá ẹni pípé. Bàbá Fúnṣọ́ Àkàndé ló lọ́rọ̀ yìí. Two, Ọlọ́run ò tí ì dá ẹni tí ò lè ṣubú, torí Bíbélì wípé olódodo á máa ṣubú lẹ́ẹ̀méje, á sì máa gbé dìde. Three, Ọlọ́run ò tí ì dá ẹni tí ò lè ṣe àṣìṣe. Four, Ọlọ́run ò tí ì dá ẹni tí ò lè sọ àṣìsọ. Five, Ọlọ́run ò tí ì dá ẹni tí ẹran ara ò lè lò. Six, Ọlọ́run ò tí ì dá ẹni tí ò ní la ipò ẹni tó lágbára ju ikú. Seven, Ọlọ́run ò dá ẹni tí ò ní gba abẹ́ ìdájọ́ kọjá. Bàbá Fúnṣọ́ Àkàndé, ẹ má bínú kí n tí mo sọ yìí o. Ẹ bàbá tó ju bàbá lọ lẹ jẹ́ o. Àpẹẹrẹ rere tí ẹ dẹ̀ fi lélẹ̀, we are thank God for it. We are thank God. Sórí gbogbo wíwá sórí media láti attack bàbá ọmọlẹ́yìn Isaac, láti sọ pé kí mẹ́ defender tẹ defend bàbá kó go fara, tí àwọn ọmọ náà bẹ̀rẹ̀ sí comment ríṣiríṣi against bàbá yẹn. Oh, it is well o. Ẹ jẹ́ ń sọ fún yín bàbá, gbogbo CAC náà ni mo tún sọ yìí lórí ọ̀rọ̀ Babalọ́lá. Kò sí tí bàbá ọmọlẹ́yìn sọ àbí Fátóyìnbó sọ tó tó èyí tí Ọ̀dẹ́dọ̀yìn Èsíkẹ́ Ọláwùnmí sọ sí Babalọ́lá. Mo dẹ̀ sọ fún yín ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, àì tí ì rí kankan o. Àwọn tó sì tún máa jáde tó sọ̀rọ̀ sí Babalọ́lá ó sì pọ̀. And bàbá Fúnṣọ́ Àkàndé, torí pé ó wà láyé, àwọn kan náà sì tún máa jáde lọ́jọ́ ọ̀la tí wọ́n á sọ pé bàbá yín lo poison fún Babalọ́lá, ó pa, ó fi poison pa Babalọ́lá. Òótọ́ mo sọ fún yín, a ti wà ní ìrọ̀lẹ́ ayé, a ti wà ní ìrọ̀lẹ́ ayé. Àwọn ẹ̀yin ní àpẹẹrẹ rere wa, ẹ̀yin àyànfẹ́, a ti wà ní it is well time. Gbogbo tá à ń rí yìí, a sì máa rí ètò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé lọ́dún kẹta, mo ní mo rí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú hall ńlá, òjò ń pa wá. Olúwa sọ wípé ẹ̀sìn ni o, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò ní pẹ́ mọ́ máa ṣẹ̀sìn o. Including mi náà wà ń bẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí mi lọ́dún yìí tí mo lọ ń dá sí tó kàn mí, tó tún tí mo tún fẹ́ lọ kọlù yín. Bí ẹ ṣe pè ìyàwó mi báyìí, ṣe ló dàbí pé ká tọ̀ sára àti correction tó yẹ ká ṣàtẹ́ tó yẹ ká ṣe, àtàṣe gbogbo rẹ̀. Bàbá Fúnṣọ́ Àkàndé, mo bẹ̀ yín o, láti ẹ sọ fún àwọn ọmọ wa, àwọn ọmọ gbogbo àwọn ọmọ tẹ bí, kí wọ́n yé comment búburú against bàbá yẹn, àti àwọn kan náà comment búburú against yín. Ẹ jẹ́ kí á tètè dá gbogbo rògbòdìyàn orí media sílẹ̀ o, ká sì jọ ká tètè dá dúró, torí ẹ̀yin méjèèjì àwòrán ńlá lẹ jẹ́ fún gbogbo wa o. Olúwa yóò ràn yín lọ́wọ́ o. Ọmọ Ọlọ́run pọ́nbélé lẹ̀yin méjèèjì. Sórí orin CAC wa kan sọ, orin àwọn bàbá wa kan sọ pé torí àwa tá à ń comment lórí media, kí gbogbo wa má bàa forí rí ẹ̀gún. Orin àwọn bàbá ńlá wa kan sọ wípé àdúrà mi ti gbà, mo pàdé Jésù lọ́nà ó ti gbà, àdúrà mi ti gbà, mo pàdé Jésù lọ́nà ó wí pé ó ní kí n má máa jà, ó ní kí n má máa bínú, ó ní kí n má sọ̀rọ̀ òdì sẹ́ni mímọ́. Àdúrà mi ti gbà, mo pàdé Jésù lọ́nà o. Ohun tó ń ṣẹlẹ̀ yìí lórí media, ó ní kí n má máa sọ̀rọ̀ òdì sẹ́ni mímọ́. That is, ẹni mímọ́ lè ṣe nǹkan míì nígbà míì torí ènìyàn ni.
Tó máa mú wa sọ̀rọ̀ òdì. Kẹ́ wá wo ohun tí à ń là kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni mímọ́ láti kọsẹ̀ lára báyìí lórí media, especially àwa commenter, àwa tá à ń comment. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Èṣù ti rá wa mú o, kọ́lọ́run ó gbà wá lọ́wọ́. Bàbá Fúnṣọ́ Àkàndé àti bàbá ọmọlẹ́yìn Isaac, yín tí mo kà lè sọ nìyẹn. Fún ti CAC tó ń defend Babalọ́lá wípé Babalọ́lá kì í ṣolòṣì, Babalọ́lá àti gbogbo àwọn baba ńlá wa ní olòṣì, ní aláìní. Ẹ jẹ́ kí n lo èdè yẹn, aláìní ni gbogbo wọn pátá. Kí ni aláìní? Àwọn tó sọ pé Babalọ́lá aláìní, they are not make a mistake. Àìgbọ́ ìdí o, kì í ṣe Babalọ́lá nìkan o, gbogbo àwọn baba ńlá wa tó gbé ìgbàgbọ́ kalẹ̀, aláìní ni wọ́n. Wọ́n jẹ́ aláìní nípa ti ara, but ọlọ́rọ̀ nípa tẹ̀mí. Àwọn bàbá yẹn ò kó ọrọ̀ jọ, wọn ò kó ayé jọ, wọn ò kó ilé jọ. Gbogbo tí wọ́n ní láyé, wọ́n sacrifice rẹ̀ fún Ọlọ́run ni. Ọkàn yín sí ìkan, mo mọ̀ pé ẹ mà jù mí nínú ìtàn yẹn, àwa gbọ́ ni. Yín táwa gbọ́ nínú ìtàn ìjọ Apostle, bàbá yín dá ìjọ 29 sílẹ̀, 29 church. Akarabata lókè ànúgbà tí mo sì sọ jí bẹ̀ ní Mọdákẹ́kẹ́, bàbá yín ni wọ́n ló dá ilẹ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ jẹ́ ti CAC. Mélòó lónìí ní CAC fún yín náà? Àwọn bàbá yẹn ṣe iṣẹ́ fí ọ̀run ni, wọn ò ṣiṣẹ́ fún ayé. Wọn ò kó ọrọ̀ ayé jọ, wọn ò kó church jọ, wọn ò fi ṣọ́ọ̀ṣì ṣòwò. They just sow to the eternity, not physical. They are poor physically, but they are rich in heaven. Ní táwọn bàbá yìí, táwọn èèyàn sọ, wọn ò parọ́. Kì í ṣe bàbá Lọlá nìkan, gbogbo àwọn bàbá wa nínú ìgbàgbọ́ tí wọ́n gbé ìhìn rere wá, òtòṣì nípa ti ara, ọlọ́rọ̀ nípa tẹ̀mí ni wọ́n. Wọn ò kó rọ̀ jọ, wọn ò kó ayé jọ, wọn ò ní nǹkan kan, ayé ò ní ìtumọ̀ sí wọn. Ọmọ ọlọ́mọ ni wọ́n kọ́jú ọmọ tiwọn. Ìgbé ayé àwọn bàbá tó ti lọ nìyẹn. Kì í ṣe àkókò yìí tá a kó gbogbo ọ̀rọ̀ jọ yìí di àárọ̀ yìí. Bàbá Fúnṣọ́ Àkàndé, mo fẹ́ sọ̀rọ̀ kankan fún yín. Ìjọ tí bàbá wa Èsìkáyà dálẹ̀, tí bàbá wa Abíára dálẹ̀, tí bàbá wa Táíwò Òjó dálẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tí ì pé 29 tí bàbá yín kó gbogbo ẹ̀ lẹ̀, ilẹ̀, ilé, gbogbo nǹkan ayé àwọn bàbá wọn kó lẹ̀ fọlọ́run ni. So these people that say our father in hero are poor, they are poor physically, but spiritually they are rich. They are rich in heaven. Ìrìnàjò wọn dàbí ìrìnàjò Lásárù ni. Bẹ́ẹ̀ ni Paul Pétérù dẹ̀ sọ fún Jésù pé kí ni yóò ṣe èrè wa? Jésù sọ pé níta ayé kò sí èrè, but ọ̀run ni wọ́n gbìn sí. So these are the only area tí mo kà lè sọ sí. Mo bẹ̀ yín o, bàbá Fúnṣọ́ Àkàndé, láti wá sórí media pé àwọn kan sọ nonsense, ẹ fẹ́ defend ọ. Tí ọ̀tá yín bá kú, tẹ́ bá jagbójatọ́ tẹ́ lọ, àwọn kan sì tó Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí Èsìkẹ́. Ìdí tí ò fi gbẹ́nu kan bàbá yín, mo fẹ́ sọ fún yín lónìí. Ìdí tí ò fi gbẹ́nu kan bàbá yín, torí ó mọ̀ ẹ́ pé ipò kan ni bàbá Samson Àkàndé àti Ọbádáre wà. Ìdí tí ò fi gbẹ́nu kan bàbá yín ni pé ó mọ̀ ẹ́ pé ọmọ ìlú Ẹdẹ kan ṣoṣo lẹ́yìn méjèèjì. Ó sì mọ̀ ẹ́ pé tí òun bá gbẹ́nu kàn yín àti bàbá yín, ó lè di wàhálà fóun. Òun ló ṣe dá gbogbo èèyàn lóhùn láyé, tó sọ sí gbogbo èèyàn tó ò fẹnu kàn yín, tó lè fẹnu kan bàbá yín. Tọ́ta yín ò bá wà láyé náà, ó máa sọ. Torí èso ti kó àwọn kan sórí media, èso dẹ̀ ti lo media láti bàtọ̀ tá a wa jẹ́ nísìn. Àfi kọ́lọ́run ó gbà wá, kó yọ gbogbo àwa àyànfẹ́. Mo bẹ̀ yín o, ẹ má bínú o. Àwọn tó mọ̀ pé èèyàn mẹ́ta ló máa ń follow wa lórí media. Number one, àwọn tó mọ ohun tí à ń sọ. Number two, àwọn tó pa tó kórìíra wa, Bá ti rí wa, wọ́n fẹ́ máa comment tá fẹ́ sọ àwọn oní comment. Number three, àwọn òpè nínú tí à ń sọ tí ò yé àwọn yẹn ni àwọn number three. Àwọn number two yẹn làwọn tó jẹ́ pé ènìyàn ni wọ́n ń defend, ìjọ ni wọ́n ń defend, wọn ò defend òtítọ́. Àwọn yẹn ló máa make comment búburú búburú. Àwọn mẹ́ta yẹn nìyẹn. Olúwa yóò ràn yín lọ́wọ́ o. Gbogbo body of Christ ni mo dẹ̀ ń bẹ̀. Èsùn ti wà àárín wa o. Ìyẹn nípa ti CAC, bàbá Fúnṣọ́ Àkàndé, àti ọ̀rọ̀ bàbá Ọmọlẹ́yìn tó ń lọ àti ti Fátóyìnbó. CAC ń jáde báyìí, wọ́n attack Fátóyìnbó. Ìgbà tó Ọdẹ́dọ̀yìn jáde tó ní ẹ̀mí òkùnkùn gangan ló gbé Apostle Babalọ́lá wọ̀, tó sọ gbogbo mélòó ni press, mélòó ni CAC gbé jáde against ẹ̀. But nígbà tá a ti mọ̀ pé Fátóyìnbó jẹ́ ẹni tó lórúkọ, ojú ẹni tó léèyàn, àwọn ti mọ̀ pé Ọdẹ́dọ̀yìn ṣe èèyàn pé èèyàn rádaràda kan tó. It is well. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Olúwa yóò dì wá mú o lórúkọ Jésù. Jésù ò ní fi í sílẹ̀. Ẹ má dẹ̀ bínú kí n tí mo sọ yìí o. Bàbá Fúnṣọ́ Àkàndé, mi ò fi bá yín wí o. Mo kà pé ọkàn yín àti bàbá àti gbogbo body of Christ sí àkíyèsí ni o. Ẹ má bínú o. Mo fi ẹni tó láyé àtọ̀run bẹ̀yẹ títí Jésù yóò fi dé. You remain my father, spiritual father, father in everything. Ìgbé ayé yín, ìgbéyàwó yín lèmi náà fi encourage ìyàwó tèmi àti ìgbé ayé yín. Ẹ má bínú o. Mo bẹ̀ gbogbo yín o. Ìyẹn ti body of Christ àti bàbá Fúnṣọ́ Àkàndé àti bàbá Ọmọlẹ́yìn. Eléyìí tí Ṣèyí Mákindé àti ilẹ̀ Yorùbá àti Aláàfin Ọ̀yọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, torí lábẹ́ oore ọ̀fẹ́ mo ju mo tó lé ayé de bàbá wa Akeem Owóadé, mo jù lọ́jọ́ orí lábẹ́ bó ti wù orí. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n bàbá wa, nítorí ó ti jẹ́ ọba wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá. Mo sì fẹ́ béèrè lọ́wọ́ Ṣèyí, bàbá wa Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́. Mo sì fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí Abímbádé Akeem. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ni pé, ṣé Aláàfin of Yorùbá land ní Ṣèyí Mákindé fi Ọ̀wọ́adé jẹ ni àbí Aláàfin of Ọ̀yọ́? Torí pé ní ọjọ́ tí mo ti dáyé, bàbá mi náà dẹ̀ lò 94 years láyé. Láti ìgbà tí mo ti délé ayé, ìtàn táwọn bàbá wa pa fún wa ni pé Aláàfin of Ọ̀yọ́ là ń gbọ́ látọjọ́ tí ayé ti dáyé. Mi ò gbọ́ Aláàfin of Yorùbá land rí. Ṣé gómìnà Ṣèyí Mákindé, sí Aláàfin of Yorùbá land ló jẹ́ ní àbí Aláàfin of Ọ̀yọ́? That is my question tí mò ń bi gbogbo ọmọ Ọlọ́run àti gbogbo ọmọ Yorùbá. Ìyẹn ìkíní. Èkejì, eléyìí tí Aláàfin of Ọ̀yọ́ Ọ̀wọ́adé, mo fẹ́ kí Aláàfin of Ọ̀yọ́ Ọ̀wọ́adé kó gbọ́ eléyìí kó tó di pé wọ́n impose ẹ̀ lé gbogbo Ọ̀yọ́ lérí tí wọ́n fi jọba. Ṣó mọ̀ pé òun àtàwọn kan ló jọ dùn ún pẹ̀lú àṣìṣe ojoojúmọ́ tó ń ṣe yìí? Kí ló fẹ́ kí àwọn wọ̀nyẹn, kí ló fẹ́ ká máa sọ? Ṣé kìí ṣe pé ó fún wọn ní oore ọ̀fẹ́ láti máa yọ gbogbo àwọn tó dúró tì í nìsín? Number three, ipò Aláàfin of Ọ̀yọ́, ṣé ká pé bàbá wa Ọ̀wọ́adé ní Olúwo second ni àbí kí ni ká pè é? Ṣé torí pé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ sí Aláàfin Ọ̀yọ́ nìsín lórí media ó ti pọ̀ jù. Ṣé Olúwo second ni Ẹ jẹ́ ká bẹ bàbá wa dé kó ṣe pìtùpẹ̀lẹ́, torí pé ó mà tí ń pọ̀ jù. Ọjọ́ mélòó ló dórí ipò tó jẹ́ pé wàhálà ní ojoojúmọ́? Ẹ máa súnmọ́ ẹ̀yin gbogbo ọmọ Ọ̀yọ́ nílé lóko. Àní mo fẹ́ sọ̀rọ̀ yìí kó má já pé ìbínú àbí ẹ̀rí ní ọ̀nà ìgbéraga. It is well, torí ọmọ Yorùbá ni mí, mi ò gbọ́dọ̀ la ẹnu tán. Bí ẹnikẹ́ni bá jẹ oyè ní ìlú ẹ̀, kódà kólúbàdàn fi èèyàn jẹ Arọ̀lóyè of Yorùbá land, kí Déjì of Àkúrẹ́ kó fi èèyàn jẹ Mobọ́bagúnwà of Yorùbá land, èwo ló kan? Kí Èwú of Adó fi èèyàn jẹ Olówó Ládìgbòlú of Yorùbá land, èwo ló kan ẹni ọba níbẹ̀? Ṣé bí oyè lásán ni? Ìwọ náà dẹ̀ tó wòye tiẹ̀ wá tó fi jẹ. Látọjọ́ tán ti fi Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, èèyàn mélòó ló gbé fò? Ogun mélòó ló lọ jà? Ibi mélòó ló Kakanfò ẹ̀ síta lórí tiẹ̀ rò? I don't see all this. I think Owoade, our father, royal father, is a man with educated person. Ah, eléyìí mà bó bá jẹ́ ṣe ni wọ́n ń tì í, Ọlọ́run máa ṣèdájọ́ àwọn tó tì ó. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kan ló ń dáná àṣìṣe tì í, Ọlọ́run máa gbé ogun yẹn mì o. Ẹ lọ, ẹ jẹ́ kí Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo ọmọ Ọ̀yọ́ gbọ́ kan ẹ̀. Eléyìí mi ò ní ṣaláì sọ torí ìtàn tí mo bá tójú òótọ́ ni. Aláàfin of Ọ̀yọ́, Aláàfin tá à ń pè yìí kì í ṣe oyè Ọ̀yọ́. Aláàfin ṣe oyè Ọ̀yọ́. Ọ̀yọ́ kà lọ Aláàfin gẹ́gẹ́ bí title oyè. It's not title. Kí ni wọ́n pè ní ìtumọ̀ Aláàfin? Gbogbo ọba aládé orí ni tó bá ti wà tó ti ní ààfin ni wọ́n ń pè ní Aláàfin. Déjì of Àkúrẹ́ Aláàfin ni ó, torí ó ní ààfin. Èwú of Adó láàfin. Ẹ̀ẹ́dẹ̀gbọ́ ọba Ẹdẹ ó láàfin. Gbogbo ìtumọ̀ ààfin ni ibi tí a yà sọ́tọ̀ ní ìlú torí adé ń gbé. Tó Aláàfin sòyè, ìgbà tí Aláàfin dẹ̀ máa jẹ́ Aláàfin, àlejò ló mórúkọ yẹn wá sáyé, kì í ṣe pé bóyá òdìdí jẹ́ title. Ọ̀yọ́ hijack ẹ̀ láti fi ṣe title ni. Ìgbà táwọn ará ìlú òyìnbó, àwọn tó kó wa lẹ́rú tí wọ́n wá sọ́yọ́ ní ìgbà yẹn, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, ìlú Ọ̀yọ́ jẹ́ ìlú tó ní àwọn akíkanjú akíkanjú alágbára, àwọn baálẹ̀. So ẹnìkan ṣoṣo nínú wọn, òun ni Aládìgbòlù kínní, ọba láti fọbàjọba láàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ ajẹ́lẹ̀ pàtàkì tí tó nígbà yẹn ni bí àwọn àlejò bá ti dé ní ìlú Ọ̀yọ́ nígbà wọn á sọ pé ẹ pẹ̀lẹ́, ẹ talẹ̀ béèrè, wọn ní àwọn ń lọ sí ọ̀dọ̀ ọba ní ààfin. Bí Aláàfin ṣe wá sáyé nìyẹn, torí gbogbo àwọn tó wà nígbà yẹn baálẹ̀ ni nígbà náà. À ń lọ sọ́dọ̀ ọba ní ààfin. Tá a bá dẹ̀ dé ìlú, ààfin jẹ́ ibi tá a fi ń jíwèé ọ̀nà fún àlejò nílẹ̀ Yorùbá pé ibi tí ọba orí adé wa ń gbé leléyìí. That is just simple. Aláàfin ṣe title, it's not Ọ̀yọ́ title. Aláàfin túmọ̀ sí Gbólóhùn tá a fi ń jíwe ọ̀nà fún àlejò pé ibo ni ọba yín gbé o? Ó wà ní ààfin o. Palace is for all king. Gbogbo ọba tó bá ti ní ààfin, tó ti dé adé lórí, òun ni Aláàfin. Though Aláàfin has no title, it's not a title that we are recognizing nílẹ̀ Yorùbá ní tálẹ̀. Ìjọsẹ̀ oníkòkó of kòkó, aláta of ata, ibi tí a ti ẹni tó, that is ẹ ẹ mo tiẹ̀ àti ẹ̀rí nínú àwọn kínní cassava palace, ilé palace, Aláàfin nìyẹn. Ìtumọ̀ Aláàfin, I'm sorry to say that, mo mọ̀ pé ilé máa bí àwọn èèyàn nú torí kò yẹ kí n gbé sí gbangba, but Aláàfin is not oyè, it's just nílẹ̀ Yorùbá o, ibi tí ọba ń gbé tá a fi ń jíwọ̀ ọ̀nà fún àlejò pa, ibo ni ẹ ń lọ? Àwọn làwọn ń lọ sí ààfin ọba. Àwọn òyìnbó tí wọ́n wá ní ìgbà yẹn náà lọ́yọ̀, ibo ni ẹ ń lọ? Ẹ máa lọ sọ́dọ̀ ọba ní ààfin. Bí Aláàfin ṣe wá sáyé nìyẹn. Gbogbo ìlú tó bá ti ní ọba ní Aláàfin. Àná Aláàfin tá a dẹ̀ ń pè Aláàfin of Ọ̀yọ́ ní láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Kì í ṣe Aláàfin of Ògbómọ̀ṣọ́, kì í ṣe Aláàfin of Ìbàràpá, kì í ṣe Aláàfin of Ìbàdàn. Ọ̀yọ́ ní agbára rẹ̀ mọ mi tó lè wá mọ̀ bóyá lè jẹ́ Aláàfin of Ìwó o, but Aláàfin of Ọ̀yọ́ ni. Ẹ ṣe pẹ̀tẹ́kùtù o, gbogbo ọmọ Yorùbá. Gbogbo wa ń sọ pé a fẹ́ dìkan. Eléyìí ti fẹ́ le jù o, eléyìí ti fẹ́. Aláàfin sòyè onílẹ̀ Yorùbá o. Mo mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ máa bínú sí tí mo sọ pé kò yẹ kí n pa ìtàn yẹn, but ìtàn yìí, nígbà tọ́rọ̀ ti ń délé, a máa pa ìtàn táwọn bàbá ńlá wa fún wa lẹ́ẹ̀kankan o. Aláàfin sòyè o. Aláàfin túmọ̀ sí a where a king is staying in the town. That is all. And gbogbo ọba tó bá ti ní ààfin ni Aláàfin. Gbogbo ọba, ààfin ní palace. Aláàfin ni ẹni tí orí adé ti ń gbé ààfin. Àwùjalẹ̀ Aláàfin ni, Aláké Aláàfin ni, Olúbàdàn Aláàfin ni, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Aláàfin ni. Gbogbo ilẹ̀ Yorùbá ló ní title. Ọ̀yọ́ nìkan ni ò ní title ọba tí wọ́n ajáàkì oyè yẹn pé Aláàfin, Aláàfin. Kí náà pè láláàfin? Àìmọye shopping mall tí wọ́n máa ń pè ní cassava palace, cocoa palace, nǹkankan palace. That is just a meaning of Aláàfin now. Kí ni kábíyèsí wá fẹ́ máa fi gbogbo orí àwa ọmọ Yorùbá máa gbá, tó fẹ́ máa jẹ́ ká máa sọ nǹkan tí ò dáa, àwọn nǹkan tó lè dá wàhálà sílẹ̀? It is done. Èmi ò mo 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 ẹ jẹ́ kí a súnmọ́ Aláàfin kó má dá wàhálà ilẹ̀. Tóun àti Ọ̀ọ̀ni bá dẹ̀ jọ gbàyàwó ara wọn, kí wọ́n lọ settle, kólúkúlùkù mú ìyàwó fún ara rẹ̀, torí eléyìí ti pọ̀jù fún wọn. Tó bá jẹ́ wọ́n jọ gbàyàwó ara wọn ni, kí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀, àbí wọ́n ní nǹkan míì tán ń jà sí ìsàlẹ̀. This is too much for them. This is too much. And ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tí Aláàfin ṣe yìí, ó fẹ́ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ ẹ̀gàn sí ipò kan so láàárín àwọn àyè ọba tó ní agbára nílẹ̀ Yorùbá. Kí ni wàhálà? À ń paná kíná kú, òun ń dáná míì sílẹ̀. Ẹ wo àwọn èèyàn tó ti tún ṣẹ̀ ní ìsíbà, ó ṣẹ̀ṣẹ̀ dórí ipò, kò tí ì pọ́dún. Ẹ wo wàhálà tó ti create fúnlẹ̀ Yorùbá. It is well. Mo dẹ̀ bẹ̀ Ṣèyí Mákindé, bóyá ẹ pa ìtàn tó wrong fún Ọ̀wọ́adé pé Aláàfin of Yorùbá land lẹ fi jẹ, ẹ jẹ́ kó mọ̀ wípé Aláàfin of Ọ̀yọ́ lòún jẹ́ o, kì í ṣe Aláàfin of Yorùbá o. Agbára rẹ̀ kò dé Ìbàdàn, agbára rẹ̀ kò dé Ògbómọ̀ṣọ́, agbára rẹ̀ kò dé Ẹdẹ, kò dóṣogbo, kò kọjá Ọ̀yọ́ rẹ̀. Ìmú gbogbo Ọ̀yọ́ náà pápá, àwọn ọba kan wà ń bẹ̀ tí ò tágbára rẹ̀ kò láṣẹ lórí ẹ̀.
Kí Ọlọ́run pé ó ràn wá lọ́wọ́. Ayé ojú ti là, olúkúlùkù ti máa yé ẹ̀. Ìwọ ni ti supremacy. Ẹni bá ti lé èmi, ṣé ìwọ ló máa sọ pé ìwọ ló jù? Iṣẹ́ rere yín ni kẹfì mà pé ẹ jù. Ìgbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ dé orí ipò, ó make sure pé gbogbo wàhálà tó wàhálẹ̀ kó ń parí ẹ̀. Ìwọ dé báwọn tún bẹ̀rẹ̀ ìjà wọn. Bàbá wa Ọọ̀ni Ọ̀jájá yìí, ó lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba, àwọn tó tẹ̀ yẹ kó lọ sọ́dọ̀ rẹ̀. Ìwọ dé nìsí báyìí, ó bẹ̀rẹ̀ wàhálà. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Thank God, Olúwa ti sọ tẹ́lẹ̀ pé nǹkan méjì ló máa gbéjọba ẹ̀, ṣùgbọ́n á ń jà ọ́ nínú ẹ̀mí, nínú ara. Ọlọ́run á bá wa ṣẹ́ ogun yẹn. Gbogbo ilẹ̀ Yorùbá yóò dáa fún wa o. Àánú Ọlọ́run á máa bá wa sọ̀rọ̀ gbogbo wa pátá. Tí a bá dẹ̀ rí ibi tí mo ti sọ̀rọ̀ tó dàbí pé ó fẹ́ bí yín, má bínú, torí Ọlọ́run. Ọlọ́run yóò wà pẹ̀lú everybody wa. My name remain the same, Nasiru Israel Olúwàgbémidìde. My number remain the same, 08038030562. Mi ò bú ẹnì kankan, mi ò gẹ́ ẹnì kankan, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣayé rẹ̀. Èmi jù ọ̀wọ́ jù ọkọ ni wọ́n fi ń ṣe ilé ayé. Ohun tí o bá gbélé ayé ṣe la fi mọ̀ ẹ́ pé àgbà ní.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.